Kan ní ìsáǹsà ní kíra àwọn méjèèjì jẹ́jẹ́jẹ́. Dífá fẹ́ gbé ayé àbùfẹ́ gbà wo òdi ọ̀run. Bọ̀rọ̀ kìíní ọ̀run wọn ò ní jẹ́ kíta yóò tẹ́. Bọ̀rọ̀ kìíní ọ̀run ẹgbà wá tẹ́yẹ ń tẹ́ lọ. Ìyẹn túmọ̀ sí wípé bá a ṣe ń ṣe lóde sáláyé yìí, bẹ́ẹ̀ náà ni àwọn kan, àwọn èèyàn wa, bẹ́ẹ̀ náà wọ́n ń ṣe lóde ọ̀run. Àwọn kan ló jẹ́ alájọṣepọ̀ wa kó tó di pé a wá sórílẹ̀ ayé. Torí náà, bá a ṣe wá wá sórílẹ̀ ayé yìí, kò ní dáa kó jẹ́ wípé a gbàgbé àwọn irúfẹ́ èèyàn bẹ́ẹ̀, torí pé àwọn lẹ́nìkejì wa, wọ́n dúró gẹ́gẹ́ bí alábàásọ wa, wọ́n dúró gẹ́gẹ́ bí alábàáṣe wa.
Wọ́n ní mo lẹ́gbẹ́. Ẹgbẹ́ ní bọ̀rọ̀ kìíní ọ̀run. Wọn ò ní jẹ́ kí táyọ̀ tẹ́. Mo lẹ́gbẹ́ mo sóríire. Mo so ayẹyẹ máyẹ̀. Ẹgbẹ́ olóra èrè yọ, èrè yọ ṣẹ̀ṣẹ̀. Wọ́n ní mo lẹ́gbẹ́. Wọ́n ní mo lẹ́gbẹ́. Ẹgbẹ́ ní bọ̀rọ̀ kìíní ọ̀run. Èmi ní bọ̀rọ̀ kìíní ayé. Ẹ̀rọ wọn bọ̀rọ̀ kìíní ọ̀run. Wọn ò ní jẹ́ kí táyé ó tẹ́. Mo lẹ́gbẹ́ mo sóríire.
Alárágbó, otherwise called astral mates or heavenly mates. Ó jẹ́ àwọn ikọ̀ wa, our unseen self, our spiritual self.
Orúkọ tèmi ni Ganiyu Ọba, ọba eléré àgbáyé. Àkọ́kọ́, kí nìdí tá a fi ń bọ ẹgbẹ́? Ẹgbẹ́ jẹ́ ntí kálukú mú wá láti òde ọ̀run. Ìwọ tó bá yẹ pé lógo ni ẹ tó fẹ́ lógo ẹ lò ó láti jọmọ ẹlẹ́gbẹ́ adè láti máa ṣètùtù ẹ̀ lẹ́ẹ̀ ó kéré jù lẹ́ẹ̀kan lọ́dún ká máa ṣọdún fún un. Bí a bá ṣe é ṣe bẹ́ẹ̀ ni ògo wa ṣe máa tàn sí gẹ́gẹ́ bí ọmọ ẹlẹ́gbẹ́.
Ifá kan ní ìsáǹsà ní kíra àwọn méjèèjì jẹ́jẹ́jẹ́. Dífá fẹ́ gbé ayé àbùfẹ́ gbà wo òdi ọ̀run. Bọ̀rọ̀ kìíní ọ̀run wọn ò ní jẹ́ kíta yóò tẹ́. Bọ̀rọ̀ kìíní ọ̀run ẹgbà wá tẹ́yẹ ń tẹ́ lọ. Ìyẹn túmọ̀ sí wípé bá a ṣe ń ṣe lóde sáláyé yìí, bẹ́ẹ̀ náà ni àwọn kan, àwọn èèyàn wa, bẹ́ẹ̀ náà wọ́n ń ṣe lóde ọ̀run. Àwọn kan ló jẹ́ alájọṣepọ̀ wa kó tó di pé a wá sórílẹ̀ ayé. Torí náà bá ṣe wá wá sórílẹ̀ ayé yìí, kò ní dáa kó jẹ́ wípé a gbàgbé àwọn irúfẹ́ èèyàn bẹ́ẹ̀, torí pé àwọn lẹ́nìkejì wa, wọ́n dúró gẹ́gẹ́ bí alábàásọ wa, wọ́n dúró gẹ́gẹ́ bí alábàáṣe wa. Ẹ ṣe tí ẹ bá sọ pé à ń ṣọdún alárágbó, à ń ṣọdún àgbáríjọ ẹgbẹ́. Ó jẹ́ kórì ni, ó jẹ́ eléríkò ni, ó jẹ́ adéta ni, ó jẹ́ mọ́hún ni, à ń ṣọdún àgbáríjọ ẹgbẹ́. Ọdún àpapọ̀ alárágbé ó jẹ́ ọdún tá a fi ń ṣàfihàn àwọn èèyàn wa lóde ọ̀run, àwọn alájọṣe wa lóde ọ̀run, kó tó di páwa náà wá sílé ayé. Torí pé a nígbàgbọ́ pé bá a ṣe ń ṣe lóde ṣàlàyé yìí, bẹ́ẹ̀ náà là ń ṣe lájúlé ọ̀run. Ẹ ṣe gbogbo ẹ̀dá tí Olódùmarè dá látòdì ọ̀run wá sílé ayé ló lẹ́gbẹ́. Tó bá ti jẹ́ pé òun mí èmi Olódùmarè, òun gba afẹ́fẹ́ Olódùmarè, òun ṣe ilé ayé bá ṣe ń ṣe ilé ayé yìí, a ní ẹgbẹ́. Torí pé n tá à ń pè ní ẹgbẹ́ ni pé ọ̀wọ́ ènìyàn, ọ̀wọ́ àwọn alájọṣepọ̀ wà. Níwọ̀n ìgbà tẹ́ ẹ bá ti lè rìn, tẹ́ ẹ lè rí òjìji yín, ó túmọ̀ sí wípé gbogbo wa la lẹ́gbẹ́. Ẹnì kejì wa lòjìji wa tá à ń wò lẹ́yìn wa náà. Torí náà kò sẹ́ni tó Lódùmarè dá, ó lè jọ́kùnrin, ó lè jóbìnrin, gbogbo ẹni tó Lódùmarè dá tó ní ẹsẹ̀, tó ń rìn, tó ní apá tó pé níye, gbogbo wa la jọ lẹ́gbẹ́. Ṣé rí ẹgbẹ́ tá à ń sọ yìí, ó ní grade. Ilẹ̀ fi lè rí wọn gẹ́gẹ́ bí ẹni wípé bóyá wọ́n dàbí àkàndá yàtọ̀ sí àwọn kan. Ẹ mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ nípa òrìṣà, àwọn kan ni ẹni tí òrìṣà dà. Èèyàn náà làwọn náà, ṣùgbọ́n àwọn tún yàtọ̀ sí èèyàn lásán. Torí náà ẹgbẹ́ táwa ń sọ yìí, bó ṣe ní ìpele nípele yìí náà ló máa ń sọ bí àwa gangan ṣe jẹ́ nínú ayé. Ẹ rí i pé gbogbo wa lè wà ní equal rank lóde ṣàlàyé. Bá a ṣe máa lọ lórí, a máa lẹ́lẹ́mú, a máa lọ́mọ ẹ̀yìn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ẹgbẹ́. Bó bá ṣe gbé wọ́n sí, òun náà ṣe máa sọ pé ẹlẹ́gbẹ́ lélẹ̀, kò sẹ́ni tí ò lẹ́gbẹ́, kò sẹ́ni tí ò lẹ́gbẹ́. Bàbá ṣe wá ń tọ́jú wọn sí, òun náà la ṣe máa ń rí ègbé wọn sí, òun náà wọ́n ṣe máa ń kẹ́ wa sí.
Túndé. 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 Àwẹ́.
Àtọwọ́ epo àtọwọ́ kẹ̀kẹ́ bákan náà lè nílé bàbá tó bí ọlọ́mọ ni. Ayọ̀ ní àgbáyé àjúwẹ̀ kóòdà. Yèyé olú òfin o. Àfọlágbàdé. Ayaba òkú ìjọba ayọ̀ ní àgbáyé. Ayẹ kò. Ayọ̀ ní adébí ọ̀kín ayé àbíkó sọ̀rọ̀. Ìbà báwa tó láyé o. Ìbọ̀kánlẹ́wọ́ aládé àrè. Ìbọ̀kánlẹ́wọ́ aládé àrè. Ìgbà gbogbo àgbààgbà tó ń bẹ lórí pẹ̀lú àwọn akọni. Akẹ́rẹ́gbẹ́ òkú ọdún o. Ọkọ̀ balógun Òṣogbo ní àbálà. Àbọ̀lágbàdé o. Ayaba òkú yìí. Ayọ̀ lórí aládé mọ́lẹ́dẹ̀ òpèrè ọba. Ayọ̀ ní ẹrù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀. Ebódù ọ̀hún ló tàn wéréke lọ́lọ́ tàn wéréke. Ló dé ìkùnlé ọtílẹ̀ òdà bàtà. Ìgbà ó dé ìkùnlé Adéláwẹ̀ lódòkun onípẹ́lẹ́ òtún wọn.
Orúkọ tèmi ni Àhọ́sì Ọmọlára Olókùngbèmí Ẹwà Ọ̀ṣùmàrè Olúwaṣọmídọ̀tun Daniel, tí mo jẹ́ ọbabìnrin Alárágbó Oòduà, Ọ̀yọ́ State. Mo jẹ́ Àhọ́sì, which is olórí fún Onígbẹ̀gọ́ ìlú Gbẹ̀gọ́, Republic of Benin. Mo dẹ̀ jẹ́ yèyé ọba fún Ìdí-Òro Ẹlẹ́wà Tèmídire Ológun Ẹrú ní Ìdó Local Government, Ọ̀yọ́ State. Inú ẹgbẹ́ la ti ń wá sáyé, inú ẹgbẹ́ la ti ń ṣe oríṣiríṣi ohun mèremère. Ẹgbẹ́ dáa. Àwọn èèyàn máa ń sọ pé àti ọba jẹ́ lẹ́gbẹ́, ṣé ẹgbẹ́ ò dẹ̀ ní ṣe bákan bákan, ṣẹ́gbẹ́ ò ní dà láàmú? Ẹgbẹ́ máa ń kẹ́ àwa ni. Tá a bá ti ń kẹ́gbẹ́ ní gbogbo ọ̀nà, ẹgbẹ́ gbọ́dọ̀ kẹ́ wa ni. Alárágbó àpọ̀ ṣàṣà lábàṣà sídìrókò, ẹgbẹ́ la máa bá ṣe, a ò ní bá tọ̀run ṣe. Tẹ bá wo dáadáa, ẹ rí ìyálóde ńbẹ̀, ẹ rí ajagun. Yes, ìyálóde, ajagun, gbogbo wọn náà wà ńbẹ̀. Wọ́n represent àwọn olórí ẹgbẹ́. Olórí ẹgbẹ́ lọ́kùnrin là ń pè ní ajagunà, olórí ẹgbẹ́ lóbìnrin là ń pè ní ìyálóde, which is also called astral PRS. Irú èmi sì máa astral PRS ni mí. Ṣọ̀rọ̀ mi yé yín? So kì í ṣe pé bóyá èrè la gbé kalẹ̀, òòṣà la gbé kalẹ̀. Tá a bá fẹ́ bá àwọn ẹgbẹ́ wa sọ̀rọ̀, a máa ń pè wọ́n bọ̀ láti inú àwọn òòṣà tẹ́rí kalẹ̀ yẹn ni. Bẹ́ẹ̀ ni, because this energy, àwọn òòṣà yìí, they are beyond the physical eyes. Ó jò kọjá nǹkan tá à ń fojú rí lọ. Energies ni wọ́n, inú afẹ́fẹ́ ni wọ́n wà. A máa ń pè wọ́n bọ ni. Tá a bá ti fẹ́ pè wọ́n, tá a bá ti pè wọ́n, wọ́n á rọ̀ wá, wọ́n á dẹ̀ dá wa lóò tá a bá ti pè wọ́n. Ah, wọ́n ní aṣọdúnmọ́dún báyìí ní ṣàwọ̀ aṣọdúnmọ́dún, aṣoṣùmọ́ṣù báyìí ní ṣàwọ̀ aṣoṣùmọ́ṣù. Aṣọdún ìlérí báyìí á tún ṣe tẹ̀mí nínú owó, nínú ọlá, nínú ajé, nínú àlàáfíà. Bàbá wa onírìṣà wọn ò ní kú o, àwọn olórí ò ní kú, àwọn ọmọọba ò ní kú láàfin. Yèyé Aláràgbò Oòduà Àbíkẹ́ Ọ̀ṣùbùnmi wọn ò ní kú kú òjijì o. Kò family wọn náà, ibi ò ní bá wọn o. Gbogbo Ọ̀yọ́ ṣe tèmi náà jọba, àní gbọ́mọ kankan sí o, àní ń gbé sọnù bí ò ṣe bí ọmọ o. Ọ̀dẹ̀dẹ̀ tèmi náà ò ní dàrú o, ilé ọkọ tèmi náà ò ní dàrú o, ilé ọkọ gbogbo kálukú, ilé family wa kò ní dàrú. Inú owó bẹ̀ láti máa mówó, a máa rí bá ti ṣe, a máa rọ́nà gbégbà. Ẹni tó bá ń wọ́ ọmọ, ẹgbẹ́ ata lọ́rẹ. Ẹni tábìkú ń dà láàmú, ẹgbẹ́ adúró tí wọ́n á kẹ́. Ẹni tó ń wọ́ owó, wọ́n á ṣeré. Ẹni tó nà dín mọ́, ẹgbẹ́ á ṣínà fún. A ò ní kù nìkan ṣayé wa, ẹgbẹ́ ò ní fi wálẹ̀ gbà kankan. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ o. Àṣẹ òṣàlẹ́nu mi.
Ó ní àbọ̀ mi màrè o. Orí adé, ọba ìmùlẹ̀, ọba inú afẹ́fẹ́, ọba èmèrè.
Mo ní àbọ̀ mi màrè o, àbọ̀ mi màrè o, mo mà ti jíṣẹ́ tó ràn mí o, àbọ̀ mi màrè o. Àbọ̀ wa màrè o. Àbọ̀ wa màrè o. A ti jíṣẹ́ tó ràn wá, àbọ̀ wa màrè o. Àbọ̀ wa màrè o. Àbọ̀ wa màrè o. A ti jíṣẹ́ tó ràn wá o. Àbọ̀ wa màrè o. Àbọ̀ wa màrè o. Àbọ̀ wa màrè o. A ti jíṣẹ́ tó ràn wá, àbọ̀ wa màrè o. Àbọ̀ wa màrè o. Orí adé. Àbọ̀ wa màrè o. A ti jíṣẹ́ tó ràn wá o. Àbọ̀ wa màrè o.
Kábíyèsí máa wọlé ọwọ́ àbíbí. Àwọn ọ̀dọ́.
Ìbà Elédùmarè o. Ìbà Elédùmarè o. Ìbà Elédùmarè o. Ìbà tí yọ ọjọ́. Ìbà tí wọ̀ oòrùn. Ìbà ọba àná. Ìbà ọba èní. Ìbà ọba ọ̀la. Ìbà ọba tọ́lọ kárí kése tí ò lópin. Elédùmarè àṣebàrẹ́ o. Ìbà tó fún wa ní ọjọ́ èní láti rí àṣebàrẹ́ o. Oṣó ni, àjẹ́ ni, ẹlẹ́bọlóògùn ni àṣebà yín o. Àjẹ́ dúdú, àjẹ́ pupa, àjẹ́ funfun, eléré ọmọ àṣebà yín o. Àṣebẹ̀yìn àgbààgbà 16 tí gbólúfẹ̀ gbìmọ̀ràn o. Àṣebà alára, àṣebà jèrò, àṣebọ̀rọ̀ gúnmẹ̀kùn, àṣebà Ọọ̀ni àlàkà ìṣú. Ìlàkórí ẹ̀gbọ́nrẹ̀ so lórí ládéládé, àṣebà rẹ o. Ẹgbẹ́ ayé, ẹgbẹ́ ọ̀run, ẹgbẹ́ inú omi, ẹgbẹ́ inú lẹ́lẹ̀, aró orífẹ́, aró odò alẹ̀, ẹni rán ní sẹ́nà jábọ̀ hàn, ẹgbẹ́ inú kòkó, ẹgbẹ́ inú ọ̀gẹ̀dẹ̀, ẹgbẹ́ inú ilé, ẹgbẹ́ ìta gbangba, ẹgbẹ́ gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àárín gbùngbùn, àṣebà yín lèmi o. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí, ọ̀dẹ̀mdẹ́mọ alápòore, àṣebà rẹ o. Àṣebà gbogbo ṣòwò, gbogbo olódù, ọlọ́sùn, oníyemọja, alájẹ, ẹyẹ mòwó, àṣebà gbogbo yín o. Àṣebà ọmọ kéékèèké, àṣebà àgbàlagbà o, àṣebà ẹlẹ́sẹ̀ mẹ́rin, àṣebà ẹlẹ́sẹ̀ méjì, àṣebà tó dorí kodò tó rìn, àṣebà àwọn afẹ́yìnrín o. Àṣebà àwọn ìyá wa arógbá sọmọbalẹ̀, àṣebà yín lè ní o. Bàbá wa Ọọ̀ni Adéyẹyè ẹni Ògúnwùsì ẹgbẹ́ ẹlẹ́ẹ̀kejì, ọmọ ọlọ́mọ àbẹ̀dé, ọmọ Kúdírátù, ọmọ aláṣẹ kú ọdún o. Ẹ̀sọ́dún ìyá àṣẹ mi o. Ìyá pẹ́ lórí àpèrè o. Ẹ̀fọ́ ọmọdé joyè máa fa gbà ló o. Ẹ lè rí kú ọmọ. Ẹ lè rí kú aya. Ẹ lè rójòjò ọkàn. Ẹ lè rí kílẹ̀ tí máa ṣe o. Ẹ lágbára arúnmọlẹ̀, wọ́n á bá yín ṣe o. Lágbára àwọn àgbààgbà fẹ̀, wọ́n á bá yín ṣe o. Lágbára obìnrin, lágbára ọkùnrin, wọ́n á bá yín ṣe o. Ẹ ní mọ̀ṣì, ẹ ní mọ̀yà, ẹ ní pasán, ẹ ní pàdánù. Olóyè ọwọ́ tó olóyè ọwọ́ àlàáfíà, ẹ ní gbọ́bi lérí wọn o. Àwọn sòrò látòrí bàbá wọ ọba àdìo tó fi délẹ̀, ẹ ní gbọ́bi lérí wọn o. Àwọn wòrò látòrí ọba lẹ́sù tó fi délẹ̀, ẹ ní gbọ́bi lérí wọn o. Àwọn onífá látòrí àràbà tó fi délẹ̀, ẹ ní gbọ́bi lórí wọn o. Látòrí ọ̀rànfẹ̀ tó fi délẹ̀, ẹ ní gbọ́bi lórí wọn o. Àwọn ọmọdé ọlọ́kùn náà, ẹ ní gbọ́bi lórí wọn. Àwo funfun. Àwo funfun. Àwo funfun. Ẹ̀ló ẹ̀ló ẹgbẹ́ mi. Ẹ̀ló ẹ̀ló ẹgbẹ́ mi.
Ẹni ọtí tí ẹni bàbá àbàjẹ́ ẹ bàbá wọ ní Adéyẹyè ẹni bàjẹ́ o. Àwọn tuntun bá mú wáyé ló mú rọrùn ẹni bàjẹ́ láwọ̀ o. Aráyè ní bá wọ yín jẹ́ o. Wọ́n ní ọtí rèé o, ibi ayọ̀ náà ti rí, ibi ayọ̀ láti máa rí bàbá wa o. Wọ́n lórúkọ wọ́ọ̀lù lè fẹ̀.
Ẹ̀yin ará mi, ẹ rí ṣe lónìí o. Olúgbòǹgbò ti rí gbó, Olúgbòǹgbò ti rí gbò. Bàbá ti wá ráwọn àfin ẹlẹ́rọ lọ́hùn Olódùmarè lẹ̀ ń rí lónìí tí gbogbo yín tún péjọ síbí. Ẹ rí ṣe sówó, ẹ rí ṣe sọ́mọ, ẹ rí ṣe sálàáfíà, àìkú baálé ọ̀rọ̀ yóò wá máa jẹ́ tí lónìí. A tún ti sọdún alára gbó lọ́dún yìí o. Ẹ̀yin èsì mọ́lẹ̀ kẹ́ ẹ gbélé, kẹ́ ẹ gbè wá, kẹ́ ẹ gbóde ọ̀run, kẹ́ ẹ gbè wá. Ọmọdé tó fẹsẹ̀ tẹ́ bí kó rí rere ṣe, àgbàlagbà tó fẹsẹ̀ tẹ́ bí kó rí rere ṣe. Ọ̀ọ́ni ìrìṣà olórí aládé, gbogbo gbogbo ọ̀nà tá a bá ti ń bá àfà náà báyìí kó máa jẹ́ fún wa ni, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀.
Ẹ lágbára Ọlọ́run, ẹ pẹ́ o, ẹ dàgbà, Ẹ dògbó, ẹ fọwọ́ pàwù, ẹ fẹ́lì jíjóbi.
Àṣẹ wà.
Ẹ ọmọ yín lọ́kùnrin lóbìnrin, ìrìn náà máa kó wálé o. Àwọn ọlọ́mọlẹ̀ rẹ̀ ní sí ọlọ́mọ sílẹ̀kùn mọ́ o. Àwọn ọlọ́mọlẹ̀ rẹ̀ ní sí ọlọ́mọ pé àkókò máa fẹ́ mi mo bí o. Ọlọ́run ṣe ti níbẹ̀ o. Gbogbo àwọn olórí pátápátá tó wá kù, àtẹni ti bí, àtẹni tí bí, àwọn ẹni tó ti bí kò ní pa wọ́n. Àwọn ẹni tó ti bí wọ́n á tọwọ́ àlàbòsùn, wọ́n á rí fi pọ̀ ọmọ lára. Ọkùnrin àgbíró, obìnrin àbíyè. Bàbá wa ní Adéyẹyè, ọmọ ni wọ́n jẹ́ lọ́wọ́ àwọn òbí wọn o. Wọn lè kú mọ́ àwọn òbí wọn lójú. Ọmọ bọ́ sọnù lọ́wọ́ alákẹ́dùn, ọmọ ní bọ́ sọnù mọ́ bàbá náà lọ́wọ́ o. Gbogbo àwa tá a sí lòbí, a ní bọ́ sọnù mọ́ àwọn òbí wa lọ́wọ́ o. Ọmọ ní bọ́ sọnù mọ́ àwa náà lọ́wọ́ o. Lágbára àwọn ọrùnmọlẹ̀, á rí bẹ́ẹ̀, á ṣẹ bẹ́ẹ̀. Ìyá wa olórí, ẹ rí pé àwọn ẹgbẹ́ mi náà dúró yìí, wọ́n pè mí, wọ́n ní kí wá wúre, adẹ́wúre. Ẹ rí pé à ń tọ́kì sí ẹsẹ̀. Ohun táwọn ẹgbẹ́ ń sọ ni wípé wọ́n máa bẹ̀rẹ̀ sí máa fínà, ó lè máa ṣe níbí o, ṣùgbọ́n gbogbo ọ̀nà tó wù ká lè fi kò lè ràn wá. Torí táwọn ẹgbẹ́ ṣe ní ká ṣe la ti ṣe yẹn, a ti ta ẹ̀rọ sí ẹsẹ̀. Ẹsẹ̀ wa la máa fi rìn débi ire o. Ẹsẹ̀ wa la máa fi rìn débi ayọ̀. Ẹsẹ̀ màálù ni màálù fi ń rìn lọ bí ẹ ti máa pa o. Ẹsẹ̀ ewúrẹ́ ló fi rìn wá bí wọ́n ti fi rúbọ lé ní. Á ní fẹsẹ̀ wa rìn bí wọ́n ti máa rìn bí a wọ́n wà ní gbé àǹdìgbàdìgbà wọlé, wọ́n ní gbé àǹdìgbàdìgbà jáde. Gbogbo àwọn ọkùnrin tá a wà bí, tá a bá níyàwó tá a bá sọ̀rọ̀ tí ò gbọ́, bí kò bá mu lé lé wọ̀. Gbogbo àwọn obìnrin tá a sì wà bí náà tá a lọ́kọ, tá a bá ń bá sọ̀rọ̀ tí ò gbọ́, ẹ fi ilẹ̀ o. Ọlọ́run ní ṣe àwọn ọmọ wa lọ́mọ láǹgùdù. Bàbá wa Balúfẹ̀, ẹ máa gbó, ẹ máa tọ́, ẹ máa dàgbà oyè. Lágbára Ọlọ́run, lágbára àwọn irúnmọlẹ̀, bàbá wọ ní Adéyẹyè, wọ́n ń wo ọdún 10 lọ́ọ̀kan báyìí. Bí ọjọ́ kan ló máa jẹ́ o, bí ọjọ́ kan ló máa jẹ́ o. Ìgbà ọdún ọdún kan, 100 ọdún ọdún kan. Gbogbo ẹ̀ ń bá bàbá ní àwa jẹ́ olóyè ọwọ́ tó lóyè ọwọ́ àlàáfíà. Àwọn ọ̀rọ̀mọlẹ̀ wọn á dáàbò bò yín o.
Àṣẹ o, àṣẹ o.
Wọn lẹ́ni bá ń fọ̀rọ̀ yín wẹ̀lọ̀ kiri, wọ́n ní kẹ́ má bá jà, kẹ́ má bá bínú. Ẹ ti wá sọ́dọ̀ alára agbó lè ní alára agbó àbá ìsìnwọ́gbó.
Àṣẹ o, àṣẹ o.
Á filé sílẹ̀, á kiri bọgbó.
Àṣẹ o.
Á filé sílẹ̀, á kiri bọgbó. Ìbá ṣe láàrin olóyè, ìbá ṣe nílé bàbá, ìbá ṣe nílé ìyá, ìbá ṣe ní ẹfinú hàn tó ń gbọ́lẹ̀ bù láì sọ pé kó dojú yín bolẹ̀. Lágbára àwọn ọ̀rúnmọlẹ̀, lágbára lára gbó, bọ́ bá ti ń da fọ́tọ̀ tẹ́lẹ̀ ní dá fún mọ́.
Àṣẹ wà.
Bàbá wa bá dé ó, lágbára Ọlọ́run, gbogbo àwọn sòrò pátápátá wọn a máa lówó mówó o.
Àṣẹ.
Wọn a máa lọ́lá mọ́lá o.
Àṣẹ o.
Ẹ sọ fún wọn tó bá dọjọ́ Àlàmísì kí wọ́n ra obì àti gbé omi tútù kán fi ṣàdúrà láàárọ̀ kùtùkùtù, kán dà síta.
Ẹni bá lò fi kú wá mi bọ̀, kíkú lọ pàdé rẹ̀. Ẹ gbogbo wa ni o, èèyàn ẹnikẹ́ni sílẹ̀. Ó bí ní o, ó bí ipa tó bí fún, ó jẹ́ ìdí méjì ayò ká fi wúre sí orí wa, ká wá pabi yẹn ká dà síta. Ẹni bá lò máa fi kú wá wa wálé, tàbí òun lọ́ọ́ fi kú pọn ọmọ wa níbi tó wà, àkó tó débẹ̀ kíkú pàdé ẹ̀.
Àṣẹ.
Ìyá wa, ẹ ti dá títọ́ o, ẹ má lè mú tó báyìí o. Àwọn ọmọlẹ̀ ló sọ bẹ́ẹ̀ ṣébi o. Wọ́n ní tẹ́ẹ̀tẹ́ẹ̀tẹ́ làgùn tó dùà lọ́ fi pẹ́ láyé o. Ẹ kẹ́ra máa tẹ́ jẹ́ jẹ́ jẹ́. Àwọn ọmọlẹ̀ náà ní ká sọ fún yín, ẹ má ní pé bẹ́ẹ̀ ni bàbá rán káàkiri èrì bẹ́ẹ̀ o. Irúnmọlẹ̀ ló tọrọ yín lójú. Ẹ ti wà ní ọlá, ẹni wà lẹ́ńkùnlé o. Ẹ lágbára ọlọ́, ẹ máa lọ rẹ, ẹ máa bọ̀ rí. Àárí jẹ o, àárí mu, àárí ná, àárí lò, àárí bá ti ṣe, àárọ̀ náà gbégbá o. Ẹ gbogbo ẹ̀yin mídíà ẹ wá, ẹ wọ́n ní ká sọ fún yín, ẹ bá ń bọ̀ lọ́dún tó ń bọ̀, ẹ má wọṣọ dúdú wá o. Àìwọṣọ dúdú wọ bí ṣe ti gbọ́. Ẹ aláṣọ funfun ni yín, á dáa fún yín o. Ìyá rí jẹ, ìyá rí mu, ẹ̀yin ogun gbẹ́, á dáa fún yín o. Mọ̀déjù àlákí yín o. Àwọn ẹmẹsẹ̀ náà á rí tí a ṣe o.
Àṣẹ o, kárí àwé.
A máa lálùyọ o.
Àṣẹ o.
Àjẹjàrán, àjẹlọ́wá, àjàgùrò látòrí èrè bẹ́sẹ̀, àwa náà dé pàgbà o. Ẹni bá kámọ̀ débẹ̀ alára.
Ẹ̀jẹ̀ kẹ́jẹ yẹ fún
Ìyẹn ní wà bẹ́ẹ̀ náà báyìí kádàgbà o. Àrùn kíkú mọ́ kó báyìí o.
Ọba lójú rẹ̀
o. Tí a náà sí rere o. Àríbẹ̀ o. Àṣẹbẹ̀ o.
Ó kárí àwé.
Inú bàbá tó di jẹ́ o.
Inú bàbá tó di jẹ́.
Ìyá ẹ wá lọ́dún, ẹ máa wálẹ̀ ní o. Ẹ rí pé lè sáwàmọ́ o. Ẹ lágbára.
Ẹ̀yin náà gbérin jìnnà. Bínú yín ṣe ń dùn sí bàbá Ọ̀ọ̀ni, bàbá Ọ̀ọ̀ni wa, Ọ̀ọ̀ni Adéyẹyè, inú yín á dùn dálẹ́ o. Ẹ̀yin náà ní jẹ́ koro, ẹ̀ ní mọ̀ koro, ìkorò ò ní wọlé tì yín. Bàbá wa wà ní kánjú kú, Ilé Ifẹ̀ ní dàrú lásìkò rẹ̀ lágbára Olódùmarè. Á gbérin jìnnà o. Ìyá náà bá jayé pẹ́. Á rí bẹ́ẹ̀ bí olórí àjọ máa lájọṣe pẹ́pẹ́pẹ́. Ẹ̀yin náà, ọmọ yín máa yàn, máa yanjú. Ọmọ yín, Olódùmarè àti olólù ọmọ. Bínú yín ṣe ń dùn sí bàbá Ọ̀ọ̀ni lójoojúmọ́, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lágbára Olódùmarè, ẹ̀yin náà ò ní jẹ́ koro, ẹ̀ ní mọ̀ koro, ẹ máa máa ga sáà ni, ẹ̀ ní dèrò lẹ̀. Ẹ̀yẹ mẹsẹ̀, ẹ̀ náà jẹ́yàn lágbára Olódùmarè, ẹ máa dàgbà, ẹ̀ náà jóyè ẹ, ṣùgbọ́n àná ní kánjú kú o.
Mi ní Ọba Tèmíádára Àríwájòyè Fàṣàgbàdé kínní, Àmọ̀tẹ́kùn kejì, ẹrù jẹjẹ of Àkókò land, ọba àṣà àgbáyé, ọba ẹgbẹ́ àgbáyé. Ohun tí à ń ṣe lónìí, Òun ni ọdún ẹgbẹ́ àgbáyé. Tẹ́ bá wo ojúbọ ibi tá a wà yìí, ojúbọ ẹgbẹ́ eléèrè ọmọ oníṣẹ̀ǹbáyé alárágbó àgbáyé, ẹgbẹ́ eléèrè, ojúbọ ẹgbẹ́ eléèrè oníṣẹ̀ǹbáyé àgbáyé alárágbó àgbáyé, òun ni ojúbọ tí a wà yìí, tí ọba àṣà àgbáyé, ọba ẹgbẹ́ àgbáyé tí mo jẹ́ leader ní ibi. Ọdún ẹgbẹ́, ọdún alárágbó àgbáyé ni à ń ṣe yìí, tí í ṣe kan ní ara ọdún ẹgbẹ́ àgbáyé eléyìí tí bàbá wa Ọọ̀ni Ìrìṣà gbé kalẹ̀ nígbó ẹgbẹ́ ní Stadium Road, Road 7 nílùú Ilé Ifẹ̀. Tí ẹ bá wò ó, ẹ máa rí bí èrò ṣe pọ̀ báyìí. Ó dáa kí olúkúlùkù kí a máa kẹ́ ẹgbẹ́ wa, kí a máa celebrate ẹgbẹ́ wa, nítorí pé kò sẹ́dá tó wà nílé ayé tí ò ní ẹgbẹ́. Ó kàn jẹ́ pé ẹgbẹ́ olúkúlùkù ló yàtọ̀ sí ra wọn. Tẹ́ bá wo, ẹ máa rí pé oríṣiríṣi ojúbọ ló wà ń bí, nítorí pé ọdún ẹgbẹ́ àgbáyé ni à ń ṣe. Ìwọ tó ń wò mí lọ́wọ́, ó ṣe pàtàkì fún ẹ kí ìwọ náà ó máa kẹ́ ẹgbẹ́ ẹ, kó máa celebrate ẹgbẹ́ ẹ. Ẹgbẹ́ kì í ṣe òrìṣà rárá, orírun ẹni ni ẹgbẹ́, àtọ̀run òun ni a ti mú ẹgbẹ́ wa. Gbìyànjú láti kẹ́ ẹgbẹ́ ẹ. Sórí ìṣòro tó dojúkọ, ó lè máa wò ó wípé bóyá àjẹ́ tàbí oṣó tàbí ọ̀tá, tí ó sì rí bẹ́ẹ̀. Ìwọ gbìyànjú kó ṣèwádìí ara ẹ. Tó bá ṣèwádìí ara ẹ, ó ṣeéṣe kó jẹ́ pé ó ti jẹ èèwọ̀, tàbí kó ṣeéṣe kó jẹ́ pé inú ẹgbẹ́ ẹ ò dùn sí ẹ ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ tó fi ń ṣẹlẹ̀ sí ẹ. Ṣùgbọ́n ìwọ kẹ́ ẹgbẹ́ ẹ lónìí kí o rí bí o ṣe máa rí. Ṣèwádìí kó mọ irú ẹgbẹ́, irú group ẹgbẹ́ eléyìí tó belong to sí. Ó jẹ́ bí ó ṣe jẹ́. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Ọba Tèmi Adára Àríwájòyè, ọba àṣà àgbáyé, ọba ẹgbẹ́ àgbáyé. Ẹ ṣé.
Ọmọ ẹlẹ́gbẹ́ lòun. Púpọ̀ ló wà nínú ayé tó yẹ pé ọmọ ẹlẹ́gbẹ́ ni wọ́n, tó yẹ pé ẹgbẹ́ ló ń dà wọ́n láàmú, ṣùgbọ́n tí wọn ò mọ̀ látara pé wọn ò lóye ẹ̀. Tó bá ní kó o ṣẹgbẹ́, tó bá ṣe, ìmọ́lẹ̀ máa tọ̀ fún ẹ, torí pé ẹnìkejì ẹ nìyẹn, ẹni tó tẹ̀lé ẹ wá. Méjìlá wáyé, bá a ṣe bí wa ní ire la bí wa níbi tìbí tìrẹ la wáyé. Àwọn ẹgbẹ́ wa ní bí ọmọ tó tẹ̀lé wa wáyé, àwọn náà wà nù ayé o. Tá bá ti ń jẹun, ká máa fúnlẹ̀ lóúnjẹ, ká máa bẹgbẹ́ wa, ìyẹn la fi rógo wa lònú ayé tọ́ á tún àbá fún wa o.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.